Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
And Crunchy Queen that gave us money. I never collected a dime from Rotex Sam from that money that he returned. So kan clear part yẹn kéèyàn kan má parọ́ mọ́ mi kálás.
But it's okay, it's okay, Babriano. It's okay, Babriano. Tẹ bá dẹ̀ fẹ́ kí n panu mi mọ́ lórí ọ̀rọ̀ yìí, kí n má dá sí i because àwọn abiyamọ wà ń bí. I have my own reason of bringing this up.
Mama, mi ní kẹ́ má dá sí i. Mi ní kẹ́ má dá sí i.
Please, ó ṣàdúgbò èmi náà. Mo máa ń rí ẹ lọ́dọ̀ natural máa bú mi dáadáa.
Mi ní kẹ́ má dá sí i.
But mo kàn fi sí pé àwọn ọmọ mi tó máa ń tó máa ń tó máa ń argue pẹ̀lú mi nínú ilé pé tó bá jẹ́ dáàbò nǹkan tó fẹ́ ṣe sí.
Mi ì bú mi ò bú yín. Nǹkan tèmi fi sọ̀rọ̀ ni pé bí mo ṣe gbé yín, bí mo ṣe gbé yín, ẹ ní sùúrù. Ibi báyìí tí mo wà, mi ì lè sọ̀rọ̀. Mi ò bú yín, but bí mo ṣe fi yín sí kọ́ ni mo bá yín. That is it. Nǹkan tí n bá sọ, máa sọ fún yín.
Really? Bó ṣe fi mí sí kọ́ ló bá mi.
Yes.
Ok, mo ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ ká ìyẹn kọ́ ni mo bá wá bí lẹ́nìí. Ìyẹn kọ́ ni mo bá wá bí. Ó rí pé mi ò fẹ́ argue láti jọ yìí. The only thing tí mo ṣe ni pé mo kàn block yẹ.
And for me saying what I saw, nǹkan tí mo rí ni mo sọ.
Ẹ máa wẹ́ ta torí ẹ̀ ń jà.
Ẹ̀dẹ̀ torí ẹ̀ block mi. Ah, kí ni mo wá fẹ́ ṣe? Ṣé ká rí nǹkan tí kò dáa ká má sọ mọ́ ni? It does not all go well now.
O rí nǹkan tó o rí nǹkan tó rí because àìbá farabalẹ̀ gbogbo yín ló jẹ́ kẹ́ péjì yìí sí.
A dẹ̀ fẹ́ kí ẹ ní understand.
O rí nǹkan tó rí.
Èmi farabalẹ̀ tó bá jẹ́ ìyẹn ni èmi farabalẹ̀.
Tó bá jẹ́ pé o máa ń bá àyànfẹ́ sọ̀rọ̀, lọ bá àyànfẹ́ sọ̀rọ̀. O rí nǹkan kan. You didn't say anything.
No, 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 no.
Ẹ má máa sáré attack yàn lórí social media.
Mo rí nǹkan ni mo fi sọ̀rọ̀.
Mi kì í ṣe baby.
I never attacked you. I never attacked you.
It's okay, it's okay, Babriano. It's okay, it's okay, it's okay.
So I know what I'm saying.
It's okay, it's okay.
Baby are you ready to let go and let me to handle this or not?
It's okay.
See, me, I don't have any problem with anybody. Partly àwọn chairman pọ́n fẹ́ rán wa lọ, wọn bá rán wa lọ yẹn.
It's okay. I don't have problem with you, but if you don't want me, if you don't want me to address it, should I stop?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ìyá mi. Iṣẹ́ mi ò fààyè gbà mí pé kí n máa sọ̀rọ̀ lọ títí.
A lè máa continue láti máa ẹ jẹ́ ká gbàgbé tàtijọ́, old things, ẹ jẹ́ ká fi sẹ́yìn.
Mi ò dispute. Ẹ ní sùúrù náà. Ah, àní ẹ jẹ́ kí n sọ tẹnu mi, ẹ dẹ̀ jẹ́ kí n sọ tẹnu mi, ẹ má jẹun gbàṣẹ lọ́wọ́ mi.
Okay.
Ah, ṣé ẹ rí títí chairman party pọ́n fẹ́ràn wa lọ yẹn, kán jọ torí Ọlọ́run, kán má ràn mí. Èmi ò personally, I don't know of the other people, but mi ò kí àwọn chairman mi fẹ́ nǹkan kan látọwọ́ wọn, kán jọ nítorí Ọlọ́run. Tán bá, I don't want it.
Okay.
Ẹni tọ́lọ̀ máa rán sí mi tó máa ṣe fún mi, ó máa ṣe willingly.
Have I, have I ever contacted have I ever contacted you in my life? Have I ever contacted you?
Why will you even contact me? Why will you do that? Do I know you from anywhere?
So why you now making why you now making mountain out of OE? Why are you making mountain out of OE?
Ta ni kán jábọ́?
Ẹ jábọ́.
Have I ever hold on.
Chairman, ẹ okay, so chairman, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ bẹ́ẹ̀.
Ayọ̀fẹ́, have I ever contacted you? Have I ever contacted you in my life?
Chairman.
Gbogbo ọ̀rọ̀ máa ń fèsì sí.
Ṣé ra àwọn ṣé ra àwọn èèyàn yìí?
Àgbàlagbà ní yín. Ah, ó ṣe gbogbo èèyàn kan lèèyàn máa ń fèsì sí.
It's okay.
Ẹ tí ẹ gbàgbé èèyàn, ọ ti bá yín dá wọn, ọ bá yín dá lóhùn ó ṣe gbogbo lábẹ́ sí.
Ìyẹn ti jẹ́rí Babriano, ó ti yanjú ọ̀rọ̀ tiẹ̀.
Ẹ ṣáà rí comment section, chairman.
Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn mẹ́ta,
Ẹ rí comment section náà.
nínú àwọn mẹ́ta, àwọn méjì dẹ̀ ti àwọn èèyàn nínú àwọn mẹ́ta, èèyàn kan ti yọra ẹ̀, àwọn méjì ló kù.
Ó rúdù nínú ọ̀rọ̀ ẹ̀, ó rúdù nínú ọ̀rọ̀ ẹ̀.
Nínú àwọn méjì tó kù, èèyàn kan wà ń bí. Ẹni tó nǹkan tó bá wọn oníkálukú ló máa fẹnu ara ẹ̀ sọ. Ẹ mọ̀ bóyá òun náà ti ní ọ̀nà tó fẹ́ fi ṣe. But ẹ kò jẹ́ because èmi náà, at least ó ti péjọ kan tá a dáyé.
Another way, ẹ̀hẹ́n, of course.
Mo náà wọn tó ti jọmọ 30 years lọ tó wà nílé ọkọ.
Ọlọ́run ṣáà ló sọ wípé ẹ̀yin sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí.
Báwọn ọmọ mi ṣe máa behave sí mi nínú ilé, ó ní bó ṣe máa ń behave níta. Ó hàn bí ìyá aláìyá ọmọ náà dákó mú disgrace wá bá mi. Àwọn gan mọ̀ mí, olóró single mother lèmi that don't take nonsense. So Babriano tí ó ti múṣẹ́ fúyẹ́ fún wa, ó kó ẹyọ kan àyànfẹ́ tó wà ń bí.
Say that again.
Bàbá Adéníkẹ́, ẹnìkan tó yọ kúrò ń bẹ́ẹ̀ lè bá àwọn ẹnìkan sí ọjọ́ nítorí Ọlọ́run èmi náà ẹlẹ́mìí náà lọ.
Àyànfẹ́ tó wà ń bí, mo dẹ̀ sure pé Ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tí mo fẹ́ sọ ń sìn, èmi máa lọ wá àyànfẹ́, mo máa bá àyànfẹ́ sọ̀rọ̀, mo máa lọ sọ́dọ̀ Àdùkẹ́ náà, ó lè dorí iṣu ẹ̀ ní máa ti lọ bá. Tí àyànfẹ́ àti Àdùkẹ́ tó bá ṣì wà interested, kò stake gbogbo wa ti dá millions of naira tí gbogbo wa bá ṣe pọ̀ tó lórí J4M, tá a bá dá 1 1 euro, àwọn méjì yìí á lọ sílùú òyìnbó. Ó dẹ̀ máa wà lákọọ́lẹ̀ pé at least we lost Mohbad's fight, but we won battle for these two people. I don't know if I'm making sense. Ẹ jọ̀ọ́, tí bá make sense, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ bá mi dá sí.
You are right. You are right.
Ẹ̀yin commentators, ẹ bá mi dá sí.
You are very, very right. You are very, very right.
If you want to do it, it's something that we can do. 1 1 euro will go a long way. Pé okay o, láyé, okay, you will also support. God bless you, Lagata. Pé in this justice, we achieve something. Justice, we achieve something. Battle of Mohbad. It's only God that will deal with the battle for Mohbad now. But please and please, my people, I am ready. Because orú nǹkan báyìí, a lè máa fáwọn èèyàn lẹ́ja jẹ.
But at the same time, ẹ̀yin people yìí, ẹ̀yin ọmọ tẹ́ wà lórí, ẹ̀yin Gen Z tẹ́ wà lórí social media, ẹ lọ learn home training. I am a mother. Kò possible kí n gbé picture àwọn ọmọ mi síta nítorí àwọn olórí ibú tó ṣe wà nínú J4M. If not, bá wọ sitting room lọ kí n lọ ṣe ògo tọ́lọ́run ti ṣe fún mi ní ìgbésí ayé mi. Graduation, ẹ máa rí first degree, second degree, masters, gbogbo picture wà ń bẹ̀. Nínú ọmọ mẹ́rin tọ́lọ́run ti fún mi, mẹ́ta ti ṣàṣeyọrí, ẹ̀kẹrin dẹ̀ wà ní yunifásitì. So I'm not just a mother, a proud mother ni mí.
Oh,
Ẹ jẹ́ ká fi ṣe nǹkan okay pé in this justice o, this is what we achieve, because tó wá jẹ́ pàyànfẹ́ ló dé lu òyìnbó sìn, òun náà máa try, bó jẹ́ bí ẹ̀ ni, bó jẹ́ ọ̀rẹ́ ni, á ṣèmú kan àbí méjì wọbẹ̀. Ìran máa bí gbogbo ìgbésí ayé ẹ̀, wọn ò lè tòṣì mọ́, wọn ò ní sí nínú wàhálà Nàìjíríà mọ́.
I'm sorry to say that. Sorry to say that. But I'm sorry to say that bá àtẹ̀dẹ̀ rí justice gbà.
A mọ̀ pé yes, we have done this. This is what I will talk to Aduke and Ayofe behind closed door.
Ìdí kò a máa rí ìgbà o.
Please and please forget about what these people have done in the past. Mo bẹ̀ yín torí Ọlọ́run, a ní sọmọ nu o.
Yes, Àdùkẹ́ ló ń sọ̀rọ̀, ẹ káàsán.
Aduke, Ayọ̀fẹ́, ta ló bá wí pé no mom? Ṣé mi ló bá wí?
Àdùkẹ́ ló ń sọ̀rọ̀, Àdùkẹ́, ẹ káàsán mà.
Ah, Àdùkẹ́, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ. Ah, báwo ṣe gbé ẹ̀bùkẹ́ tí mi ò mọ̀?
Ẹ fún mi 2 minutes
Ìwọ bèbí yìí, ọ̀rọ̀ ẹ ti fẹ́ sú mi o.
Ṣé rí mummy Adéníkẹ́, mo ti ń wá bí wọ́n ṣe get sí WhatsApp number yín kí n bá yín sọ̀rọ̀ lórí WhatsApp. Alhamdulillahi, irú show yìí ṣẹlẹ̀ lénìí. And for you personally, Mummy Adéníkẹ́, I really want to apologize to you for whatsoever that has tó ti ṣẹlẹ̀ láàrin mi àti yín.
Gbogbo yẹn ti kọjá lọ, ohun àtijọ́ ti lọ lọ́dọ̀ tèmi.
Ẹ ṣáà Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, ẹ ṣáà jẹ́ n sọ ọ̀rọ̀ inú mi tán. Mo really apologize. Mo fi orí ìyá yín, mo dẹ̀ fún bàbá yín bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Just please, I want you to find somewhere in your heart to please kindly forgive me and let it go. Ẹ jọ̀ọ́. Ẹ wò mí bíi pé àṣìṣe mi ni. To you personally, I am very sorry. And to whatsoever that have mentioned my name in this platform today, that I have tó ti defame mi, tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa mi, I will not let go of that. I will play that show, and those individuals, I am going to analyze them and I will give them back. But mo fẹ́ apologize, Mummy Adenike. I am very, very, I am very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi whatsoever tó ti ṣẹlẹ̀ nípa mi. Ó yà mí lẹ́nu wípé ẹ̀yin tẹ́ ẹ call me to order in the past the same scenario, ẹ̀yin náà lẹ tún wá padà sí platform mi sílẹ̀ láti tún máa tún sọ̀rọ̀ pé ẹ fẹ́ settle àbí ẹ fẹ́ ṣe nǹkan kan báyìí. I am so surprised. I am deeply sorry.
Mi ì gbọ́ ẹ dáadáa, Àdùkẹ́, àbí fóònù mi ni?
Gbọ́ mi.
Mummy Adéfúnkẹ́, mute ẹjọ́ torí Ọlọ́run, Mummy Adéfúnkẹ́.
Ẹ bá wa mute ẹ tó mi ì gbọ́ dáadáa, yeah.
Ẹ jẹ́ tún nǹkan tí mo sọ, ẹ jẹ́ recap nǹkan tí mo sọ. Nǹkan tí gbọ́ mi bá. Mo sọ wípé whatsoever tí mo bá ti ṣe fún yín in the past.
Ẹ mo gbọ́ gbogbo bẹ̀ yẹn, but what you are saying lately
Nǹkan tí mo wá ń sọ ni wípé, ìmọ̀ tí mo wá ń sọ ni wípé mo ti wá sí orí platform mi pẹ̀lú original account mi, Àdùkẹ́ Ọ̀kìn, wọ́n block mi mọ́ mi, ìyá tó ń pè ní ìyá ọba Afnod.
Má ṣe bẹ́ẹ̀ yẹn address ẹni yẹn. Ebi mo ti jọ má drag èèyàn kankan jọ tó lọ.
Mi drag, mi drag ẹni sùúrù, mi bú wọn. Mi bú wọn na àwọn ẹjọ́ mà, mi bú wọn. Wọ́n block mi pẹ̀lú Àdùkẹ́ Ọ̀kìn ìgbà tí mo drop comment.
Really?
Mo wá pẹ̀lú very wicked lady, ìyá Bad Flood, ó block mi pẹ̀lú very account mi mẹ́ta ṣáà náà ti block mi báyìí.
Really?
Mo dẹ̀ wá surprise pé wọ́n lè máa pe orúkọ mi léra wọn léra wọn, wọ́n dẹ̀ ń block mi.
Ah, kò dáná, kò dáná.
Mo dẹ̀ ń gbọ́ bọ́ mo wà ń bí pẹ̀lú fake account
Torí ẹ̀ mi ṣe ní moderator, máa yọ gbogbo moderator mi dànù after the show.
Ẹ kò ní kó normal yẹn tiẹ̀ normal. Mo mọ̀ pé kò ṣe ìyẹn block mi.
No, irọ́ mi lo moderator. Àṣeṣe lọ́jọ́ kan náà ní kí n fà wọ́n ṣe moderator, mo ṣe fà wọ́n èèyàn ṣe. No, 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 no.
Kò tiẹ̀ kò tiẹ̀ ìyẹn tiẹ̀ gbà tán block mi sì, mo ṣàtún wá bí pẹ̀lú fake account.
Má búyàn kankan, Àdùkẹ́. Ṣé kí n kúnlẹ̀?
Mi bínú àmì ìlú.
Àdùkẹ́, ṣé kí n kúnlẹ̀? Má búyàn, please, má búyàn, má throw sub, má throw sub, má throw sub, Àdùkẹ́, please, please.
Ẹlẹ́yìn ẹ̀yin lèmi máa bẹ̀bẹ̀ pé kẹ́ má bínú. Mi throw up, wàláì. Mo kàn fẹ́ sọ̀rọ̀ one minute kí dẹ̀ máa lọ.
Má throw sub, please.
Wàláì, mi throw sub. Tí bá fẹ́ throw sub, tí mo lè ṣe shenanigans mi lórí platform mi, ní ever wá sí platform mi wá bú anybody.
Ẹ má throw sub, please.
Never. Mo dẹ̀ tún wá fẹ́ sọ nǹkan kan. Mo gbọ́ tí Zigoyin tán sọ̀rọ̀ bíbá ẹ látàárọ̀ tán ní kò yẹ kí chairman, kò yẹ kí wọ́n máa rí chairman mọ́ mi.
Out of thing ẹ sí ń bí ẹ ti dìde, ẹ ti dìde. Mo record part yẹn. Wọ́n ní kò yẹ kó máa rí chairman mọ́ mi, but mo fẹ́ béèrè lọ́wọ́ chairman lẹ́ni wípé ẹ má tí ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán, ẹ máa dákẹ́, ẹ máa sọ̀rọ̀. Mo fẹ́ béèrè chairman lọ́wọ́ chairman lẹ́ni ni pé, chairman o, nígbà tí orúkọ yín wà in the mud, cause Mr Easygoing sọ wípé ṣé torí Àdùkẹ́ ti help yín rí, ó ti gbèjà yín rí, ṣé torí ẹ̀ ló ṣe ń ṣe bákan sí yín? Kò yẹ kẹ́ dá sáàárín èmi àti chairman. Ẹ fi relationship èmi àti chairman sílẹ̀. Tó bá wọlá ọjọ́ kan tó jẹ́ wípé wọ́n fẹ́ borúkọ chairman jẹ́, wọ́n fẹ́ báyé chairman jẹ́ lórí social media yìí, èmi nìkan ni mo dúró pé àwọn ẹni yìí wọ́n ń ṣèyàn bẹ́ẹ̀. Tí ẹ̀yin náà wà lára àwọn ẹni tó fẹ́ tú orúkọ wọn in the mud o. Gbogbo yín tẹ́ ẹ bú mi lẹ́ni, tẹ́ ẹ ń sọ pé kí chairman má kọ́ má rí mọ́ mi mọ́ lẹ́ni, kò sẹ́ni tó jà fún wọn nù yín o. Wá kú ọjọ́ kan yẹn tẹ́mi finú kan dúró ti chairman, tẹ́ wá ń sọ fún chairman pé mi kì í ṣe ọmọ tó yẹ kó máa rí mọ́, kò yẹ kí kinní kan kinní kan. Mo fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Mummy Adéníkẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo apologize fún whatsoever tí bá ti ṣe in the past lẹ́ẹ̀kan sí i. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣe. And chairman, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ má mi fẹ́, ẹ má mi fẹ́ kí ẹ má sùn mọ́ mi mọ́. Ibikíbi tí mo bá ti wà, platform kí platform bá ti wà, ẹ jọ̀ọ́, fi mí lẹ̀ pẹ̀lú kádàrá mi.
Àdùkẹ́, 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 mi ò móríkì ẹni, mi ò móríkì Àdùkẹ́.
Chairman, thank you so much, ma.
Down, Aduke, calm down, calm down.
Àdùkẹ́, please.
No say you dey vex.
Mummy Adéníkẹ́, ṣé mo lè sọ̀rọ̀?
Àdùkẹ́, Please.
Ẹ kó ní kálukú náà sọ̀rọ̀ náà, ó ti sọ tinú ẹ̀ jáde, fine.
Please.
Mummy Adéníkẹ́, Mummy Adéníkẹ́,
It's okay.
Dárúkọ ẹ, Damlog.
what she said,
Ẹ má dá Ó ti
Dárúkọ ẹ.
what she said now.
ṣépè fún mi lẹ́nu, ó ti pè mí lórúkọ ń bí lẹ́nu. Ẹ má dá sọ̀rọ̀ mi o.
Wait,
Kò dárúkọ ẹ.
Mummy Adéníkẹ́, ṣe
Mummy Adéníkẹ́, ẹ ní sùúrù. Mummy Adéníkẹ́, she said because ìgbà tí orúkọ chairman wà nínú mud, òun dúró ti chairman. Not only asked to by chairman, you have the voice and you have the platform, you can, ìyẹn ò ṣe big deal. Ẹ ṣe understand? But because o ti help ẹni yìí rí, is that why tó wá mú ìwọ gọ́gọ́ máa mú orúkọ yẹn, wàá máa fi po ẹrẹ̀ báyìí? I am only talking because chairman ọjọ́ ara ọjẹ́ Ìjẹ̀bú, ọjẹ́ ìjẹ́ bàbá mi, and ọjẹ́ nìkan tó pé mi respect fún, because táyé wà lórí ọ̀dọ̀ lẹ́ńchì ìjọ yẹn tí chairman yẹn ń sọ̀rọ̀, mo open mic mi lọ́dọ̀ mi bọ̀dá láti pé à kí ló dé táwọn àgbàlagbà kan ṣe wà nínú justice yìí tó yẹ pé ibi tí ò yẹ kó ti máa sọ̀rọ̀. Even though you, chairman want to talk, go to your platform, open it, ẹ sọ anything tó bá wù ní orí ibẹ̀. If you want to pick anybody up, it's your choice. Tí ẹ bá fẹ́ gbéyàn wọlé, ẹ má gbé anybody wọlé. Ẹ sọ pé bá fẹ́ sọ, ẹ pa kínní yín. Don't be biased. Ẹ má dúró sẹ́yìn ẹnìkan pé, "Ah, I'm not sure." Ẹ tí a dọ́dọ̀ ẹni ẹlòmíì lọ́la ká pé ẹ mi ò mọ̀, mi ò dá wọn lóhùn rí, pé mi ò dá wọn lóhùn jọ yẹn. No, ẹ má wà biased, ẹ má dúró sẹ́yìn anybody.
Good afternoon, Steve Joy.
Nǹkan tí èmi sọ nìyẹn, because the way tí Àdùkẹ́ bá fi ní reply chairman ní public, chairman àgbàrádà àgbà òṣì ní jàre, kí là ń sọ kíní yẹn, ó jẹ́ ìtìjú fún èmi. Ṣe I understand? Ó jẹ́ ìtìjú fún èmi pé ah ah, má yín òun ṣọmọ kékeré náà. I don't know his age, but I'm very sure kọ́lé fi mi lọ́mọ.
Ẹ jẹ́ ẹ jẹ́ ká gbàgbé. No, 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 no. Ẹ hàn, I Damlog, I love you, my sister. Ṣé ní ta bá continue láti máa sọ gbogbo nǹkan báyìí, ó tún máa jẹ́ kí gbogbo Ẹ má bínú, ẹ má bínú.
There is nothing, Aduke, there is nothing. But èmi rí wọn as gẹ́gẹ́ bí bàbá tèmi ní kò sí problem mi bẹ́ẹ̀.
Èmi máa bá Dùkẹ́ sọ̀rọ̀, ó máa ṣàtúnṣe. Ṣé mọ̀, one thing ẹ̀yin people yóò understand.
Kò sí problem mi bẹ́ẹ̀. I don't ṣẹ̀ mí. I don't know you.
Damlog, Damlog, one thing tí many of us tá understand ni pé bóníkálukú ṣe lè bó ṣe lè handle nǹkan tó ti ṣẹlẹ̀ nínú justice, ó yàtọ̀ o. Ṣe rí, Aduke is one of the person in this justice that put her mind, her soul and everything into J4M pé sẹ́ àní Mohbad máa gba justice. But ẹ jẹ́ ká wò pé maybe the way things has been going on, all the secrets has been revealing is what is getting her crazy. Me, I want to see it like that because abiamọ lèmi. I have seen the good, the bad, the baddest and the ugliest in raising children. It is not easy. Tí máa ń sọ fún yín pé abiyamọ ni mí, mo mọ̀ pé kò easy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Àwọn ọmọ Gen Z tá a ní lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tí ó bá sọ pé òun ò ní nírú wọn, kò ní ní kankan ni. The only thing tí Ọlọ́run tó reveal sí mi níwájú Ọlọ́run àti ènìyàn, one day the Holy Spirit sat me down and showed me everything all my family did to me.
My siblings, my mom, my parents, including my own children. Ẹ̀mí yẹn tó wá ń sọ fún mi pé pàápàá àwọn ọmọ tó tinú ẹ̀ jáde, níbi tí mo love ọmọ mi dé, ìjọ tó bá ti mọ́rọ̀ ọmọ mi sẹ́nu, mo lè má forgive ẹ. Ó máa ń difficult fún mi láti forgive ẹni tó bá ta sí mi níbi ọmọ. So tí àwọn ọmọ mi bá lè ṣẹ̀ mí débi pé àwọn tí ní ọmọ tó ṣẹ̀ mí débi pé tí bá jẹ́ pé bọ́mọ yẹn ṣe ṣe nǹkan yẹn fún mi ló bí mi nínú ni mo gégùn ni, kò sẹ́ni tó lè wẹ̀ kúrò. Bọ̀ ẹ̀mí mi máa tún máa rán mi létí pé àní omi ò gbọ́dọ̀ jábọ́ lójú ẹ̀, lọ máa gbàdúrà kó máa jó. Ọlọ́run á tún wá sáré mú nǹkan kan, á fi compensate mi that will make me forget nǹkan tọ́mọ yẹn ṣe fún mi. So if the way I love my children, if they can do anything bad that will make me see them pé no, no matter what, I am still your mother. I am the one that raised all of you. I will never get angry over anything. Who is me that cannot forgive anybody on this social media? Who is me that cannot forgive anybody on this social media? Thank you, Mr. Pierce. Mo máa pe ẹ̀yin náà. Ẹ jẹ́ ká wò pé the pain, because tí Àdùkẹ́ máa ń lọ sórí page Àdùkẹ́, kò kí mọ̀ pé mo wà ń bẹ̀. Tí n bá rí pé ó lọ gbé àwọn tí n bá rí pé ó lọ gbé àwọn tí n bá rí pé ó lọ gbé àwọn. I know what I'm talking about. She brought out a video last week. Mo wà ń biṣẹ́, omi ń jábọ́ lójú mi níwájú Ọlọ́run àti èèyàn pé ń bolo tó ọmọ yìí ti pẹ́ tó yìí nínú justice. Aduke can write a book about justice for Mohbad from beginning to the end.
Ó ráyè ni.
So ẹ má ṣe ní ẹni sùúrù, ìyá ọba, ẹni sùúrù, ẹ máa sọ̀rọ̀ mọ́ nǹkan tẹ́yìn ṣe wà.
Mummy No, kó tó di pàdùkẹ́ lọ, mo fẹ́ sọ̀rọ̀.
Ní fẹ́lòmíì ni kì í ṣẹ̀yìn ló ń sọ. Ẹ ní sùúrù.
Ọba kò ń ṣe èyí, mo ti sọ fún yín ní.
Ẹ̀yin kọ́ ló ń sọ náà. Ìyá ọba tí kò mọ̀ yín
Kò ń ṣe èyí ọba tó
Mo gbórúkọ mi, àmọ́ gbórúkọ mi
ni. Ẹ̀yin náà mọ̀ pẹ̀lú mi lórúkọ yín. Ìwọ náà lọ ṣe ìjọ orúkọ rẹ̀ bóyá kó má lọ orúkọ yín.
Mo ti change orúkọ mi sí King's Mother. Mo ti change orúkọ mi sí King's Mother.
Ó lè yín jẹ́ Yorùbá.
Ó ní Ìyọba fraud.
King's Mother Yorùbá.
Èmi ò dé bàjá. Mi mọ nǹkan tó ń sọ tó mi ní èmi.
Alẹ́ yìí kọ́ sẹ́, ìyá ọba. Ah.
Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́. Èmi fẹ́, èmi ò mọ̀ kó ti sọ, ó ti clear
Ẹ̀yin kọ́ ló bá wí, ìyá ọba, 100%. She's not referring to you. She's not referring to you. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, èmi ò fẹ́ ká sọ́ dìjà.
No, kò ṣe mí o, kò ṣe mí o, no, kò ṣe mí o, kò ṣe mí o.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé we have lost the battle of J4M. Everything now is in the hands of the Almighty God that created Mohbad, that created me and you. But ẹ jẹ́ ká ní nǹkan kan that we will achieve in this justice. And there was a reason for them to choose these three people that they want to send them abroad. And we can still achieve that aim. I will go and talk to Adufe. I will go and talk to Aduke. Please and please, gbogbo abiyamọ ayé. Ojú òní tì yẹ ní sunkún lórí ọmọ ẹwọ ìkúnlẹ̀ mi rè. Gbogbo nǹkan táwọn ọmọ yóò bá ti ṣe fún yín, please. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàwé ọmọ. Ṣé rí, we don't know what is going on in the world. Ẹlòmíì nínú àwọn òyìnbó tá à ń gbé nínú wọ yìí, wọ́n lówó, wọ́n nífọ̀, wọ́n lè kánná, but àwọn ọmọ tó wà lọ́wọ́ wọn, many of them, their children cannot talk, their children cannot see. Oh, Lagata, ṣé mi ni lórí irọ́? I don't know. Some of them cannot hear, some of them cannot see. Tẹ́ bá rí the rate of disability challenges that we have in this abroad, especially in this our island of 6 million population, ẹ máa wò pé there is God. Ẹ máa wò pé there is God. On behalf of all these Gen Z that are just messing around on this social media, ẹ jọ̀ọ́, we can still do something. I will be going from platform to platform to seek advice from people what we can do for these ladies. Bebriano ti sọ pé òun ò fẹ́. Ìyẹn ò mí pé tó bá change mind ẹ̀ lọ́la, tá a bá ní nǹkan tá a fẹ́ ṣe fún, a lè ṣe. I know, I know, àìwó là ń sọ, ṣebí ní Nàìjíríà wọn kì í take care àwọn bọ̀ níbí báyìí ń kọ́. Nǹkan tí mo try láti sọ ni pé ẹ̀yin tí Ọlọ́run ò fún lọ́mọ tó fọ́ lójú, ẹ fún lọ́lọ́run tó rọ lẹ́sẹ̀. Reason táwọn ọmọ yìí fi ń misbehave lórí social media, wọ́n ò mọ̀. Ó máa ní nǹkan tó jẹ́ pé ó fi rí bẹ́ẹ̀.
Upbringing máa ń pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣé tí Nàìjíríà bá da, ṣó yẹ kí gbogbo wa máa ṣe gbogbo yamayama tá à ń ṣe lórí social media yìí? Ṣe lórí social media yìí. Ṣe lórí social media yìí kan lélẹ́yìí. Ṣé àwọn eléyìí ní ọmọ ni? But please and please, I am coming back. I will go to Papariano. Níbi tí mo wà yìí sì mi ní láti tijú. Tó bá gbà kí n lọ sọ́dọ̀ enemy gan, máa lọ síbẹ̀. I don't care. Instead of this fight, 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 fight every day that is not leading us anywhere. We have lost the battle of this justice, but we can do something significant táwọn èèyàn máa fi máa rántí láéláé pé, do you remember during the fight for justice for Mohbad, this is what we did. €1, 1 €10, €5, $1, $2 can go a long way. I'm not starting anything now until when I seek advice everywhere and God will give me wisdom, knowledge, and understanding of how to go about it. Because anything about money, I don't want problem, especially on this social media. Orúkọ mi ò tẹ́ rí, orúkọ mi ò bàjẹ́ rí. Bí mo ṣe wà yìí sìn, iṣẹ́ ọ̀sẹ̀ kan, just my only one week job is okay for me. It's enough for me for the whole month. If I decide not to go anymore for the rest of the month, ebi ò pa mí. Ebi ò pa mí, ìyà ò jẹ mí. I don't want anybody's money, but I just want us to do it for the sake of remembering Mohbad. Pé at least nǹkan báyìí báyìí la ṣe tí ò ní kúrò ńlẹ̀. Ojú ò ní tì wá o. Ojú ò ní tì wá. Ìwọ tó péré ní mí, ó lè jẹ́ pé orí tó wà ló lábẹ́ mi, ó ní Adéníkẹ́, you can bring them. I can. Why not? If it's something that I can do on my own, I will do it. But it is not something because èmi ò kí ń kúrú kí ni mo ga. Kò possible sí kẹ́ni kí wá kó 3 months salary mi lẹ̀ fún ẹnìkan tó yẹ pé mi náà dẹ̀ lẹ́bí Nàìjíríà tí yà ń jẹ. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹbí ni ò dẹ̀ sí nínú justice tá a ti ń jà látijọ́ ìkábà sọ pé ah, ó fẹ́ bí ẹ̀ sílẹ̀, ọmọ ọlọ́mọ ló ń gbọ́ tiẹ̀. No, iṣẹ́ tàdùkẹ́ ṣe ní bíbá àti mọ̀, but for the benefit of pé wọ́n ti fi kíní ìporúkọ wọn, they promised them that they will bring them to this abroad, but we can still all do it. So lórí nǹkan tí mo sọ yìí, ẹ jẹ́ kí n fún àwọn màámi àti dádì mi láàyè, but on behalf of all these people, ní gbogbo ọ̀nà tó bá ti fi ṣẹ̀yìn, as a mother tí mo dẹ̀ mọ nǹkan tí ọmọ jẹ́, especially the children that we are raising in this abroad, I know what I'm talking about. I am not promising them. Ó lè di lọ́la káwọn èèyàn sọ pé yes, wọ́n lè sọ pé no, but I'm just bringing it to your notice. Ẹ̀yin tẹ́ ní ẹ̀yin tẹ́ sọ pé bóyá ẹ lòdì sádùkẹ́ lẹ́ni, ó lè jẹ́ yín gan lẹ máa ṣe jù. Ó lè àdùkẹ́ tẹ́ sọ pé ẹ̀ ní ẹ̀ pé mò ń bọ̀ wá, jẹ́ kí n ká comment ẹni yẹn. Ẹnì kan sọ pé wàláhì, Àdùkẹ́ will not get kọ́bọ̀. Ó lè jẹ́ pé èèyàn kan single handedly ló máa sọ pé tàdùkẹ́ yẹn, ẹ filẹ̀ fún mi, no matter how much. You are not God. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ bí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa hùwà bí Ọlọ́run. Tábà ní ẹni tó ṣẹ̀wájú nínú gbogbo justice movement yìí, Joseph Alọ́ba ni, tó mú gbogbo orí Táyé àti Kẹ́hìndé, Ìdòwú, Àlàbá, òní, gbogbo ẹ̀ ó lẹ́pọ̀ mọ́ra wa, ó tú gbogbo wa ká. Ẹ jẹ́ ká wá sọ fún Joseph Alọ́ba pé what God cannot do in this life does not exist. May God bless all of us. Ó yá, ẹ jẹ́ ká continue.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Mi ò tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín, but mo bá nǹkan tẹ́ sọ láìpẹ́ yìí pé àwọn public choose àwọn kan. It's good actually tó bá jẹ́ pé public ó choose àwọn kan, but mo feel pé a nílò láti kọ́ nípa ìwà.
You said, Angie, if Aduke see Europe na dream. Ìwọ wí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. A ní láti kọ́ nípa ìwà o. You are tell, yeah, you are right.
A nílò láti, yes, a nílò láti kọ́kọ́ kọ́ nípa ìwà. What is psychology? Psychology ó jẹ́ Bí ẹ̀kọ́, màá sọ bí ẹ̀kọ́ nípa ìwà táwa ni à ń hùwà sí. Ṣé igi ni? Ṣé ẹran ni? Ṣé non-living things ni? No. So, ẹjọ́ yóò dà pé èèyàn kan ò mute, mo ń gbọ́ra mi. Èèyàn náà ni àwọn ní ìwà yẹn là ń wù sí. Èèyàn náà dẹ̀ ni àwa tá à ń kọ́ nípa ẹ̀. Ó possible kóbi wa má kọ́ wa dáadáa due to many many reasons. Ó possible kí ayé má kọ́ wa dáadáa, ṣùgbọ́n tó o bá ti wá wà láàárín àwọn èèyàn, o nílò láti farabalẹ̀. Wàá wò ọ̀tún, wàá wò òsì, wàá wá kọ́ ẹ̀kọ́ ayé. Ayé fúnra ẹ̀ á wá kọ́ ẹ, ìwọ fúnra ẹ̀ á wá farabalẹ̀. Mi ò lòdì sí anything tẹ́ sọ́ńbì látàárọ̀, ṣùgbọ́n you see this lady Àdùkẹ́ Ọ̀kín, màá sọ pé òun ni first person tó máa kọ́kọ́ drag mi lórí ọ̀rọ̀ ẹnu mi, dragging me for my opinion. Kíní ìtìpẹ́ o, and I'm like, kí ni mo sọ? Kí ni? Did I even know her? Did I don't know her. Mi mọ̀. Mo sọ̀rọ̀ lórí Mr. Lati, ó dà pé nítorí ọ̀rọ̀ PS, so ó gbèjà ẹni tó ń jẹ́ PS yẹn, because me, I was curious that who is this PS tó ń ló ń fún yàn lówó? What is his mission? What is his vision? Kí ni value ẹ̀? What does it stand to gain? What is you know I was just thinking, and mi ò gbọ́ ẹni yẹn o, just because pàdípàdí lady yìí ni. The next thing, ó kò gbé picture mi, and somebody now tagged me, and I was like, what did I do? Right? And she has been doing this thing for so many people. Thank God for a day like this. Mi ò tí ì bá pàdé lórí platform kankan rí tó ń bẹ̀bẹ̀ báyìí, but I'm happy that she came out to apologize to you, Mummy Nike. Ṣé ẹ rí i, tí kòkòrò bá ń bàjẹ́ ẹ, tí ẹ̀wà bá ń bàjẹ́, tá a bá ní a máa dọ́gbọ́n sè é, a máa push ẹ̀, ẹ jẹ́ ká push ẹ jẹ́ ká dọ́gbọ́n sè é. Ṣé ẹ rí, by the time tí ẹ̀wà yẹn bá jiná, ó likely ẹ kí kòkòrò inú ẹ̀wà yẹn kó ṣe àgbákò fún àwa fúnra wa. We need to understand that Nàìjíríà ti bàjẹ́ gan. Nàìjíríà ti bàjẹ́ débi wípé tí wọ́n bá ń ṣe nǹkan kan ní outside the country tí kò dáa, but nítorí pé ó jẹ́ Nàìjíríà wa yìí, Nàìjíríà tèmi àti yín wà yìí, tí àwọn tí Gen Z tún bá wa náà yìí, tí Gen Z tún dá sọ̀rọ̀ Nàìjíríà yìí, ó yẹ kí gbogbo wa fẹnu sí ká sọ pé kò dáa.
Àǹtí, ṣé mo lè interject yín?
Okay.
Ṣẹ́rí, for the sake of àwọn tó máa ń record, mi ì ní sọ̀rọ̀ ìjìnlẹ̀, but mi ì sọ pé àwọn ẹni yìí right o. Mi ì sọ pé wọ́n right rárá, because tó bá bíyàn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, èèyàn máa ń túra èèyàn bí ni. We have àṣà, we have ìṣe in especially when you are Yorùbá. Tí ìyá àti bàbá ò bá kọ́ ẹ gan, is something that tó bá jẹ́ kó fowó rà á. Mi ì mọ bí tí ọmọ mi fi ìwé kan sí láàárọ̀ yìí. Ẹ má bínú pé mo fẹ́ digress o. My last born is now 18 and she has been telling me for the past 2 years pé, "Mom, I want to learn Yoruba. I want to be speaking Yoruba fluently." Eré ni mò ń pè é. Nǹkan tí mi ìdẹ̀ ṣe kọ́ àwọn ọmọ yìí tí mi fi Yorùbá bá wọn sọ̀rọ̀ ni pé èmi gángan fúnra wọn, òyìnbó tátàtà tẹ́ni tí mo lè sọ yìí, ara wọn ni mo ti kọ́. So nísìnyí, she stood her ground. Do you know what? This morning she came to wake me up with a book, Yoruba book. She said, "Mom, I have bought it. When are you going to start teaching me the Yoruba that I've been telling you for the past 2 years?" Ọwọ́ mi bọ́ láàárọ̀ yìí. Mo wá sọ fún, mo ní, "Go and check your own schedule. I will check my own and I will be giving you 1 hour, maybe three times in a week." Ọmọ tí mo dẹ̀ ń sọ yìí, tó bá mí nìkan, ó fẹ́ ṣe ni. Aunty, sometimes when you see me and my children, especially when I was still single, tí mo ṣe ń raise àwọn ọmọ yìí, èèyàn á mọ̀ pé kò easy láti raise ọmọ. But ẹ má jẹ́ ká wá padà sẹ́yìn. Mi sọ pé nǹkan táwọn Àdùkẹ́ ṣe and all of them ó dáa, but ó ní reason tó fi ẹni sùúrù, àǹtí, ó ní reason tó bí àwọn kìnìún yẹn jáde, bá àwọn gángan wá yára wọn ní brain.
Okay, thank God you said reason. Ṣe rí nǹkan tí mo fẹ́ ká ṣe ẹ́?
Ẹ má ẹ jẹ́ kí n délé, àǹtí, ẹ máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ wípé
Ṣẹ́rí, for you to be a speaker on social media, for you to be a speaker on social media and not lose your dignity and your pride, you have to be very, very careful. Ṣẹ́rí, àwọn èèyàn burú o. Àwọn èèyàn tó máa lù ẹ́ láti gbé ẹ kọlu àwọn èèyàn, nígbà tó bá délé, àwọn ló máa sáré kọ́kọ́ kúrò lẹ́yìn ẹ̀.
If you don't know about this social media, you have to be very, very wise. Social media is good and it's dangerous.
Yes, I want to say this last thing. Eh? Ṣé rí, mo kàn fẹ́ kí a try gbogbo wa tá à ń wá justice, bí mo ṣe máa ń sọ, wèrè wà nù wa, asínwín wà nù wa.
God bless you. Adé igi dá ayé fò lọ ni wọn, olórí burúkú ló pọ̀ jù lórí social media.
Gbéborùn wà nù wa.
They will lure you to come and fight their battle.
Alábòsí.
Tó wá ti wá di wàhálà báyìí, wọ́n máa yọra wọn ni. Àwọn náà máa kọ́kọ́ lọ pè é lọ́mọ òṣì níbòmíì.
Alábòsí wà nù wa. We have different characters, we have different personalities.
Ó ti pọ̀ jù.
Àmọ́ nǹkan kan ẹyọ kan wà tó yẹ kó so wá pọ̀, ó ní ọmọlúàbí. Ṣé rí tí gbogbo wa yìí?
Ọmọlúàbí àti ìfẹ́. Àǹtí, ẹni tí ò bá nífẹ̀ẹ́ ò lè lọ́mọlúàbí o. Ìfẹ́ ló yẹ kó kọ́ so gbogbo wa pọ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé rí ṣé rí, like I said, ìlú òyìnbó Yes, ìlú òyìnbó or contribution kò kí ń ṣe hiding place fún ìwà wèrè.
Before you do anything harmful to anybody, think about yourself.
Mommy, I want you to get this thing right. As a matter of fact, if you compose yourself on this space, wàrà láàánú without blink. All we need is good connections.
Of course.
We need good connections in this course, especially when you are in a group. Feel among in that group, but feel yourself. Tí Yorùbá máa ń sọ pé tó bá kù wọ nìkan, kó tèrò ara ẹ̀ pa.
Kò tèrò ara ẹ̀ pa.
Ayé máa wọ́n máa fìtínà ẹ. As a matter of fact, ó máa rí nǹkan ìbínú. Ṣùgbọ́n nítorí pé o wà nínú group, nítorí pé ìwọ nìkan kọ́ ló ń wora ẹ, nítorí ayé ń wò ẹ́, nítorí àwọn kan. Mom, I want you to know these things, yeah? In 50, 70 years to come, somebody will mention Adenike, and the person and another person will be like, "Ta ló ń jẹ́ Adenike?" And another person will now, "Ah, mummy yẹn wẹ́ nígbà ayé wọn àbí nígbà tí wọ́n sì ṣe kinní tí wọ́n dá sọ̀rọ̀ kan, tó bá rà àwọn nǹkan tó sọ, wá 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 gbọ́ nǹkan tó sọ, wá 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 nǹkan tí mo learn nìyẹn." Ẹ ti fi print sílẹ̀ nìyẹn o. And that is what you need as humans. That is what we need as humans. Anybody lè fún yín lówó, anybody. As a matter of fact, tẹ́ bá téèyàn bá níṣòro owó ń sìn, the public máa contribute. Ṣùgbọ́n ṣé hiding place ni fún contribution? Ṣé owó tí wọ́n bá fún ẹ tó ra ìwà ẹni? Ẹ jẹ́ ká kọ́kọ́ tún ṣe. Hmm? Ẹ jẹ́ ká try, ẹ jẹ́ ká rí i pé this person you want to help, eh? This person we want to help, the public wants to help, already láti help ara ẹ̀. The only thing tó jẹ́ public láyé ẹ o ní respect. I will keep saying this thing. Tó bá wù ẹ́ kó máa ṣe èrè inú yàrá ẹ̀, we don't care. The moment you step out of your
Of course. As long as you're on this social media, you have to learn it.
Tó o bá ti lè jáde síta, o ti jẹ gbogbo èèyàn, o ti jẹ gbogbo èèyàn ní decorum, o ti jẹ gbogbo èèyàn ní kindness, o ti jẹ gbogbo èèyàn ní gbogbo nǹkan tó dáa.
Good afternoon, Mickey.
Do you understand, ma? Ó ti jẹ gbogbo èèyàn ní positive, ó ti jẹ gbogbo èèyàn ní positive aspect of you.
Please, good afternoon.
You get the negative aspect? Mummy, èmi àti yín mọ̀ pé tẹ́ ẹ bá bínú bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ bá bínú, ó possible kí gbogbo wa má lè dúró ń bì, right? Gbogbo ẹ̀dá la fi fún láti máa ṣe wèrè láwọn ìgbà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ pé àárín àwọn èèyàn ló wà, wà wá minimize ẹ̀.
Of course.
Tó o bá ti wá minimize ẹ̀, ọjọ́ tó o bá máa wá ṣe èrè gangan gan, àwọn èèyàn á máa wò pé, "Ah, ọmọ yóò dẹ̀ kí n bínú o." Ṣùgbọ́n kò ń ṣe kí gbogbo ẹ̀dá ti rí the negative aspect of you, o ò lè rí nǹkan mú bọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ò ní jáde dáadáa. The world will not respect you. Do you understand? So please, if there is a way you can manage them, like àwọn èèyàn tẹ́ sọ, Àyànfẹ́ is a good person. I've been hearing her. She comes to Badalati space and we hope she's always giving her submission very good. If there is a way you think you can manage them, we manage human beings. Oríṣiríṣi ìdí làwọn èèyàn fi máa ń hùwà. Mi ò kì í fọ́ pé èèyàn tún hùwà bákan. Forget. But tá bá manage, tẹ bá manage wọn, tẹ fi tẹ believe pé yes, they are on point now, then ẹ jẹ́ kí wọ́n push the positive aspect of them to the public, right? And then we go from there. They are I love human beings.
God bless you,
We are beautiful. Oníkálukú ló dẹ̀ ní uniqueness. Ṣùgbọ́n má jẹ́ kí ibi tó máa máa fi tẹ̀lẹ̀, orí tó fi ń rìn, má fi kọ́kọ́ tẹ̀lẹ̀.
Má fi tẹ̀lẹ̀.
Tó bá ti kọ́kọ́ forí yẹn tẹ̀lẹ̀, wàhálà ti wà. You understand? So please, let's guide and guard them first, and then the public can come in.
Kò sẹ́ni tí ò lè calm down at the end of the day. Kò dẹ̀ sẹ́ni tí ò yẹ kó máa ṣe.
Àti Àyànfẹ́ o, àti Àdùkẹ́ o, àti any whatever, gbogbo wọn máa change, ẹ̀dẹ̀ máa rí, because èmi máa ṣiṣẹ́ ìlú tí gbogbo ayé máa fojú ara wọn rí kó tó di pé àbẹ̀rẹ̀ anything.
Let Ṣe rí, àwọn kan máa ń wò wá báyìí bá ṣe wà tẹ́ pé FYP náà máa ń wà lọ́jọ́ ayé wọn.
Of course, and they see more than us.
Well, and they are seeing us. So what do we want? What are we now? Kí ni nǹkan tá à ń preach? Kí ni nǹkan tá à ń gbé sílẹ̀? Kí ni nǹkan tá à ń gbé kalẹ̀? Torí ẹ̀ ni a ṣe mọ́mí tí bá bínú, mi ì lè mọ̀ bóyá èèyàn tó lè stand mi nínú gbogbo àwọn mo. That is why I look at people pé, ah, ẹ̀yin èèyàn yìí, ẹ ti máa ń ṣọ́ ara yín jù. You need to keep that side of you nítorí ọjọ́ kan ìjà, nítorí ọjọ́ kan ogun ṣe get. So if you push the positive attitude to the public, ayé máa gbà ẹ́. That is why tẹ́ bá rí àwọn ẹlòmíì tí wọ́n ń ṣe nǹkan tí ò dáa, ẹlòmíì lè máa sọ pé irọ́ ni, wọ́n á máa jiyàn nítorí pé the world already accepted them. Báyé ti ṣe gbà wọ́n yẹn, life ti made easy for them. And lastly,
Wọ́n tiẹ̀ lọ wo gbogbo àwọn tó ti ṣe wèrè lórí fracas, ẹ lọ wo báyìí wọ́n ṣe bàjẹ́ ń sìn.
Ẹ lọ wò ó.
Agídí lọ́kàn lò.
And lastly, àwọn èèyàn máa ń bú the likes of Lagata pé ó ń go extreme, pé ó ń ṣe, ó ń lọ pe ọlọ́pàá fáwọn èèyàn, ó ń lọ ṣe kinní kan. Ṣẹ́rí, again, I'm going to talk about human being. I studied human, my course of study was psychology, so ó easy fún mi láti understand human behaviour. Ṣẹ́rí, àwọn kan wà, they are proactive. Kí wàhálà tó ṣẹlẹ̀, wọ́n á máa sọ fún yín, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó rí báyìí, ẹ má jẹ́ ká ṣe. In fact, their level of threshold, the level of threshold wọn ó high gan-an. Ṣùgbọ́n when you see some people, wọ́n máa like láti kọ́kọ́ bà á jẹ́, wọ́n á wá tọrọ ìdáríjì, wọ́n á wá túnṣe. Kẹ wá máa wò ẹni tó wá kọ́kọ́ bàjẹ́ yẹn, nígbà tó ti bàjẹ́, tí the other person tó ti ń warn ẹ, ṣe mọ̀ pé ìgbà tí ẹni tó ń warn ẹ líà tóun náà bá máa bẹ̀rẹ̀ tiẹ̀, ṣe mọ̀ pé àní lè dúró. That is why tó o bá ní oníwèrè, another ọmọ ẹ̀dá níwèrè tó jù tiẹ̀ lọ. So nígbà tẹ̀sán bá ń ké lórí àwọn yẹn, àwa wá máa wò pé kò dẹ̀ dá o, kò dẹ̀ yẹ kí bọ̀dá yẹn ṣe bẹ́ẹ̀ o. Ah, Làgàtà dẹ̀ ti go extreme ju, Làgàtà ṣe báyìí, Làgàtà kò yẹ kó ṣe báyìí o. Ṣùgbọ́n èèyàn náà ni Làgàtà. Do you understand, ma? So we need to be careful, all of us. A lè jẹra wa.
Aunty Shebi, Aunty Kid Boss, I know you've done a lot as well in this movement, but do you believe in change?
Ah, very beautiful. Exactly. Human being. Ah, ìyẹn ló ṣọ́ọ̀jù. Human beings, we evolve. That is it. That is why, that is one thing I like about God. Tó dá wa, ó fi àyè yẹn sílẹ̀. Èèyàn máa ń change, I know. And that is why I'm saying it, that we all can do better. As a matter of fact, you see, we just want justice, justice, justice. Àwa fúnra wa ni justice yìí. Ìwà wa àti ṣe wa, especially ìfẹ́.
Òun ló dàrú.
Ìfẹ́ will give us that justice. One love will bring that justice. One love. Tá a bá dúró pé òkè, mi ò ṣe lára Adénìkẹ́, Adénìkẹ́ ò ṣe lára mi. Adénìkẹ́ rí nǹkan kan, ó mo wò pé òkè kìíní kan, I want to support her. Let me support her. Let you understand? Before you know it, the world is large. Ayé máa fàyè gba gbogbo wa. And wa in no time, a máa débi tá à ń lọ, a máa rí nǹkan tá à ń wá. Change is a constant thing. Yes, it's the They get.
Bẹ́ẹ̀ni.
So please, anything you know you can do, any way you know you can, help them. Yes, help them. But let's start with that attitude. Attitude yẹ, ìwà ẹ, òní ẹ̀sìn ẹ, kò ṣègbà tó bá ń lọ church, o ò nílò babaláwo.
Let us all appreciate this, my lovely sister.
O ò nílò babaláwo.
Let us all appreciate her,
Kò sọ̀rọ̀ lóògùn ìwà ẹ, òní ẹ̀sìn ẹ. That's what I want to say. Thank you.
Thank you, thank you, thank you, thank you.
So Adenike,
Thank you, my lovely sister.
Let me so
Ah, Hey, imagine owó.